Kí ló tẹ̀lé wa fún? Ẹ bá ọlọ́pàá máa kó wọn ní. Kí ló ń ṣẹlẹ̀ gan? Ẹ bá ọlọ́pàá máa kó wọn ní, wọ́n fẹ́ ọmọ ìwọ́n mọ́ mi dájọ́. Kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ló dé? Àwọn akẹ́kọ̀ọ́ nípa sọ̀rọ̀. Ó yẹ kó ọlọ́pàá máa kó wọn ní. Ó yẹ kó ọlọ́pàá máa kó wọn ní. Wọ́n tún tẹ̀lé wọn. Wọ́n bá kọ́ mi bẹ́ẹ̀ mẹ́wàá ni wọ́n sọ̀rọ̀.
No, ti bí ìkan wà ní federal court.
Ìyẹn máa ìyẹn.
Tó máa even attend.
Èwo lẹ́nu fi sí mi ní ẹnu yìí?
Ẹ jẹ́ kan dúró lábẹ́.
They are the ones harassing us.
Yes.
Nigeria police did not do anything to stop them.
Yes.
And we are very sure that it is on camera.
Yes.
That the, I don't know what to call them, but they are busy shouting.
I call them fanatics.
Yes, you are very right, comrade. They fanatically brought us to embarrassment in open space, In the full glare of the public.
Open ground.
They were throwing stones, throwing gibberish at us, abusing us, embarrassing us, harassing us, threatening us, threatening to inflict grievous and bodily harm against us in the presence of Nigeria Police, Ìlọrin. Wọ́n máa bọ̀ ṣèbí kọ̀rọ̀ la fẹ́ wọ̀ ẹ̀ ojú ọlọ́mọ tó. So you can see us, we are working en masse away from court premises. Yes. Wọ́n gbogbo ayé ló rí bí àwọn fanatics mi ní gbogbo Ìlọrin ní fanatics o, àwọn alákatakítì tí wọ́n bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé wa báyìí ṣe ń lọ, wọ́n wà lẹ́yìn wa. Àwọn ọlọ́pàá ò dẹ̀ sọ fún wọn kó dúró. Nigerian police did not caution them. This obviously is an invitation to anarchy, but as peace loving citizens, peace loving citizens of Nigeria, gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ràn àlàáfíà nílùú Nàìjíríà yìí, àwa ò ní bá wọn jà. Bá ṣe ń lọ, ìwọ́n náà tún ti wà níwájú, wọ́n dúró dè wá níwájú.
Àwọn olóńjó dè yìí.
Take the video, take the video, take the video, take the video. Ìlú tó ní ọba, ìlú tó lọ́ba tó lófin.
So ọ̀nà bí tá a tún máa gbà jáde.
Ẹ wọ́n ti lọ block ẹ̀, kò sí wàhálà.
Wọ́n dẹ̀ tún bọ̀ lẹ́yìn wa náà.
Ẹ jẹ́ kó máa bọ̀.
Nigeria police
They are threatening violence, they are following us even as we are moving. Báyìí ń lọ, ìwọ́n tẹ̀lé wa. Wọ́n dẹ̀ ń fi wọ́n kí ló ń jẹ́ threatening? They are threatening us.
Wọ́n dúnkokò.
Wọ́n dún màrú màrú pé àwọn máa ṣe wá léṣe, pé èní lè ní jẹ́. Àwọn ọlọ́pàá dẹ̀ wà ń bẹ̀, ọlọ́pàá ò ṣe nǹkan kan. Ó dá mi lójú wípé tó bá jẹ́ ìdàkejì ní, tó bá pé ìdàkejì ní pé àwọn èèyàn ti wá ló ṣe báyìí, ó dá mi lójú gbangba gbangba pé àwọn ọlọ́pàá máa ti ṣiṣẹ́. And justice must be clearly seen to be done in all situations. Justice is not a one-way traffic. Justice is for the complainant, justice is for the defendant, and justice is also for the entire public.
Oh yes.
So the Nigerian police should uphold justice. Nigeria police should forestall violence because what they are doing, they are threatening us with grievous bodily harm. Oríṣiríṣi nǹkan náà sọ ń bẹ̀ yẹn, èèyàn kan ò ní kúre, èèyàn kan ò ní ṣe kíní kan, and we have taken video of it.
Should be judicious.
Yes.
They should be up and doing.
Yes.
Not being sentimental. We are not okay, we are not satisfied with the decision today. It is allowed that we can take all
Nílẹ̀.
Ṣẹ̀rí, ẹ ya fídíò ẹ̀, ó lọ́kọ̀ àwọn ò ní balẹ̀. Ẹ ya fídíò ẹ̀, ẹ ya fídíò ẹ̀.
You are Nigerians.
Yes, sir. Okay, sir.
Oya, oya, please, everybody, let's gather behind the lawyer. Okay, let's gather behind the lawyer.
Ẹ ya fídíò wọn, ẹ ya fídíò wọn, ẹ rí wọn.
Thanks, guys.
Barrister Banks dà? Barrister Ọdẹ́sànyà.
Yes, yeah, where is Banks?
Barrister Banks lọ, ẹ fi Barrister Banks lẹ̀.
Ó sọ̀rọ̀ wọn.
Ẹ fi Barrister Banks lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ó yé wa. A kí gbogbo yín o, a kí gbogbo àwọn bàbá wa, màmá wa tó wà níbí. Lẹ́gbẹ̀ẹ́ mi, Barrister Ọdẹ́sànyà, Barrister Kúnlé Ọdẹ́sànyà láti Èkó náà ti wá lórí case. Àwọn Ìṣẹ̀ṣe Assembly ló rán àwọn wá ní tiwọn láti wá ran lọ́yà Banks lọ́wọ́, kó má já wọn nìkan ni wọ́n ṣe case. Èmi náà, orúkọ tèmi Adédàmọ́lá Ọlálékan Ṣólèsì. Àwọn Yorùbá Lẹ́sìn ló rán èmi. Adẹ̀jọ pàdé, èmi àti Barrister Kúnlé gan ti mọ́ra wa láti Èkó tẹ́lẹ̀, tó jẹ́ kí iṣẹ́ yẹn kó tún ṣe é ṣe dáadáa. Kí ló ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lè ní? Gẹ́gẹ́ bí a ti mọ̀, a gbé preliminary objection wá, ìtakò wá sí ẹjọ́ ti Upper Area Court nílùú Ìlọrin. A sọ fún wọn wípé wọn ò lè mú ènìyàn wa Abdulazeez Adégbọlá pé kó wá jẹ́ ẹjọ́ kan náà níwájú ilé ẹjọ́ méjì, pé nítorí ìdí èyí kí wọ́n da ẹjọ́ ti Upper Area Court nù, ká lè tẹ̀síwájú ní ti magistrate court. A ní kó filẹ̀ kó máa lọ lé, pé kó má jẹ́jọ́ mọ́. Àwa ń sọ pé ẹjọ́ yẹn kó jẹ́ sójú kan nítorí ẹ̀sùn náà ó jọra wọn. Ṣùgbọ́n nígbà tí a wálé ní fún ruling, fún ìdájọ́ ráńpẹ́, torí kò kí ń ṣe final judgement, it's just a ruling, bàtà wálé ní fún ruling lórí ẹ̀, àwọn lọ́ọ̀yà tó gbé ẹjọ́ wá, wọ́n sọ pé a lè fi ẹnu lásán gba bail, ní pé ká mú formal application, ká kọ sí ìwé, ká mú wá. Àwa dẹ̀ jẹ́ kí ilé ẹjọ́ mọ̀ wípé kódà àti ẹ̀ tí ń fi ẹnu lásán sọ lọ gan, ilé ẹjọ́ ti kọ́kọ́ gbà wá láàyè, a ti ń fi ẹnu béèrè bail ẹ̀, àti béèrè bail ẹ̀, àti jókòó. Barrister Alhaji, kí lorúkọ wọn náà? Adégòkè, àwọn ni wọ́n represent olùgbẹ́jọ́ kejì tó ń jẹ́ Olúwo Babátidé. Babátidé ṣẹ́rí pọ́dún ti wá wa wá bí o. Àwọn náà ti dìde, lọ́ọ̀yà àwọn náà ti, lọ́ọ̀yà Babátidé náà ti dìde, wọ́n ti béèrè fún bail Babátidé. And nínú òfin yìí, ẹ̀sùn tó fi kàn wọ́n, ẹ̀sùn tó wà bailable ni, kò ń ṣe capital offence. Wọ́n pààyàn, wọ́n ṣe ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé wọ́n allege ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé wọ́n máa pa wọ́n ni àbí tó máa fún wọn ní ẹ̀wọ̀n gbére. Ṣe understand? So àwọn wá ń sọ ń sìn pé káwa lọ gbé formal application, àká lọ kọ́ sí ìwé. Àwa dẹ̀ ń rí láìlé judgement Court of Appeal nínú case tí gbogbo wa mọ̀ dáadáa ni Káṣímáwò Abíọ́lá kan náà versus Federal Republic of Nigeria. Nígbà tó wà ní High Court, ẹnu lásán, oral application ni wọ́n fẹ́ fi gba bail ẹ̀, ṣùgbọ́n High Court ò gbà. Nígbà tó wọ́n lọ sí Court of Appeal, Court of Appeal wá sọ pé wọ́n a lè fi ẹnu lásán gba bail even ní High Court. Ibi tá a dẹ̀ wálé ní Upper Area Court tá a wálé ní kò ní agbára tó High Court yẹn tí wọ́n ní a lè fi ẹnu lásán gbà. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo atótónu, àwọn adájọ́ wọ́n sọ fún wa wípé àwọn ò lè yí ìpinnu àwọn dà, wípé kí a lọ ká lọ file formal bail application. Bó tilẹ̀ jẹ́ pé ó dùn wá, ó jẹ́ nǹkan tó yẹ pé tá a bá lọ sí ká lọ appeal ẹ̀, ó dára lójú pé appeal court yẹn, appellate court yẹn, so to say, ó dára lójú pé wọ́n máa yí nǹkan tó sọ lé ní dáhùn, ṣùgbọ́n èèyàn wá sì wà ń bẹ̀. So nǹkan tá a máa ṣe ni pé a ó fi ìdájọ́ ráńpẹ́ tèmi, a fi ilẹ̀ kó wà bẹ́ẹ̀, a máa filẹ̀ kó wà bó ṣe wà. A wá make sure pé a file bail application yẹn gẹ́gẹ́ bí ilé adájọ́ ti sọ. Àwa sọ pé a fẹ́ ọjọ́ 3 láti file bail application wa, ṣùgbọ́n àwọn ẹni nítorí wípé wọn ò fẹ́ kí èèyàn wa kó jáde, wọ́n ní ọjọ́ 7 làwọn fẹ́, ṣùgbọ́n adájọ́ ò gbà. Wọ́n ní káwọn náà gba ọjọ́ 3 kí a lè tètè padà wá ṣe bail yẹn. So wọ́n wá ti wá sún ẹjọ́ yẹn síwájú sí Next week Wednesday, September kìíní yẹn, September 20 wọ́n wá sún ẹjọ́ yẹn sí. Àwa sì wí ẹ jẹ́ ká fi yòókù sínú, a máa ṣe àádẹ́ serve wọn. In fact, a ti pinnu pé ọjọ́ 3 tó fún wa gan, a ní lu ọjọ́ 3 yẹn. Láàrin ọjọ́ kan a parí ẹ̀, àádẹ́ serve wọn. Olódùmarè á fún wa ṣe. Tí agbẹjọ́rò ọ̀rẹ́ mi, my learned friend tó wà níbí, tí wọ́n bá ní àfikún àbí àyọkúrò, wọ́n lè bá yín sọ.
Láfikún ní nǹkan tí agbẹjọ́rò Dàmọ́lá sọ, ènìyàn yín ní kẹ́ni lè ṣe mí. Barrister Banks tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ó ti ṣiṣẹ́ dáadáa, but we can all see the correlations àti mọ nǹkan tó ń dún nínú ìgò. Now, nígbà tá a wà ń court, a gbé application wọlé. Ìkan nínú wọn, àwọn tó pẹjọ́, ó sọ pé kọ́ má grant ẹ̀ ní bail láti lọ́lé, wípé kò gbé bí, meaning pé kò gbé jurisdiction, kò gbé Kwara. But ìgbà tó fẹ́ lọ mú Ìbàdàn, ẹ mọ̀ pé Ìbàdàn ló ń gbé. Ẹni yóò pààyàn, kò fàdíyà, kò súnlé, kò ń ṣe armed robber. Ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló fi lè gba bail. Nínú same court, lọ́ọ̀yà Adégòkè ó ń fi wé adájọ́ pé ẹnìkan tẹ́tí pé ẹjọ́ ẹ̀ earlier, the same application ló gbé wá, ilé ló ń gbà wá, báwo ni tiwa ṣe jẹ́? So ohun tí ilé ẹjọ́ ṣe lénìí, well, lawyers ni wá, ó kù díẹ̀ káàtó to me personally, and we believe judgment reside in Almighty God.
So ẹ má tí ì lọ o, ọ̀la.
English update, sir.
English update. Okay. Thank you very much. Our prior objection. Before I start, my own name is Adedamola Olalekan Solesi. The counsel beside me, his name is Barrister Kunle Odesanya. We are part of the legal team. We are more than this. We are not less than five. But for one reason or another, we are the two responding to your questions and giving our press statements as the case may be. Yes, our preliminary objection against the direct criminal complaint filed against our client and one other person at the Upper Area Court in Ilorin came for ruling today. And while the ruling sets aside or overruled our preliminary objection and dismissed same on the ground that the case is not an abuse of court process, we, in our wisdom, applied that the plea of the defendants be taken. In spite of the objection of the prosecutor, the lawyers, the complainants' counsel, so to say, the court in its infinite wisdom deemed it fit that their pleas be taken, and they pleaded not guilty. The charge was read to them in English and translated in Yoruba, interpreted in Yoruba, and their plea before the court in open court is not an oral application for bail on the ground that same must be formally brought. They must write it down, file it, pay, and serve the other parties. They must do it formally. But the Court of Appeal, on appeal, they upturned it, saying that at the High Court, oral application can be made for the bail of an accused person. And if we look at our administration of criminal justice laws and even the Federal Act, that is the procedure. And as we were continuing, we were allowed to begin with. We asked for the bail orally of the defendants, but the complainants' counsel, their lawyers, they must be more than 20. They objected vehemently, and rather than allow us to finish up with our arguments and the court to rule one way or another, the offenses alleged against our clients being maximally bailable, the court refused and ordered that we must make a formal application. We are not happy with this ruling, but we deem it fit to take it in the utmost interest of our clients so that we will not be lured into another battle on appeal while our clients continue to languish in correctional services for bailable offenses. So that is the situation in court today. And the matter was adjourned to next week, Wednesday, the 20th day of September 2023. And by God's grace, on that day, we shall move the application, and we know that justice, justice will prevail. Then finally, I would like to say, as we all know, that this case, we have a twin case tomorrow at the Magistrate Court in Ilorin. In that case, we shall be moving Our formal application for bail before that case and before that court tomorrow. And I will enjoin all of us to be around to support Tani Olohun Abdulaziz Adegbola.
Now that they continue to tell us to wherever we are, right from the court premises, they tell us to this location, which is almost 500 meters away to the court. So I'm thinking, I don't know if it is something possible that we walk to the nearest station so that security be provided for our people, because they are laying ambush and they are telling us. I don't know if that is possible.
Yes, I think we can even use this medium to call on the Inspector General of Police, yes, to take charge of this matter. It appears so very glaring that the Kwara State Police Command is giving these people undue respect. We make bold to say that if the otherwise have been the case, that the people at this side of the divide are the ones threatening violence, we know that the Kwara State Police Command would have swung into action. We say no to lack of justice. We say no to lack of equality. We are all Nigerians, irrespective of our religion, our creed, our education, or whatsoever class we may think we belong to. We enjoy the same rights under the Constitution of the Federal Republic of Nigeria, and we must see it. Justice must not only be done, it must be clearly seen to have been done. And justice, as I said earlier on, is not a one-way traffic. It is a three-way traffic. Justice for the complainant, as the case may be, justice for the defendant in this case, and justice for the entire public. What are the public seeing now? What is the public seeing? What are they seeing? They are seeing threats to violence without police cautioning them properly. This must end. And it is ending.
We are still being.